A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Àwa sọ kúrò lọ́dọ̀ àṣetán, ẹni ẹ̀kọ́, ẹni ègbè. Aforúkọ Ọlọ́run ọba, ọba àlékọ́lá, ọba tó ga gaga àfibẹ̀rẹ̀. Àwa ṣèkẹ́ tó kọ̀ fún aláyé lọ́run ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Iná ní tá a fẹ́ bára wa sọ lónìí. Iná ní ọ̀rọ̀ lórí mọ́tómọ́tó, kẹ́yìn mọ̀ ṣègbéraga. Ọlọ́run ọba àlékọ́lá bára wa sọ̀rọ̀ nínú Quran chapter 40 verse 27. Ó ní wàkọ́lá Musa inni ustum bi rabbi wa rabbikum min kulli mutakabirin la yu'minu biyawmil hisab. Musa sọ fún Ọlọ́run ọba rẹ̀ pé ustu bi rabbi, mo wá ìsọlọsọlọ Ọlọ́run ọba, ọba àlékọ́lá, wa rabbikum, Ọlọ́run ọba tìyín náà, min kulli mutakabirin, kúrò lọ́dọ̀ onígbéraga èèyàn tí ń ṣe mótómótó, la yu'minu biyawmil hisab, tí yóò gbà pé ọjọ́ kan ń bẹ tá ń pè ní ọjọ́ kan yìí, tó ń ṣe mótómótó. Ọlọ́run ọba àlékọ́lá tẹ̀síwájú nínú Quran chapter 16 verse 23, innahu la yuhibbul mustakbirin. Ọlọ́run ní dájúdájú èmi Ọlọ́run mo kórìíra onígbéraga èèyàn tó ń ṣe mótómótó. Wàkọ́lá nàbíyù sallallahu alayhi wa sallam, ànábì ní la yadkhulul jannata, ànábì lẹ́nìkan ò ní wọ àlùjánnà, man qala fi qalbihi misqala sarati min kibri, ẹni tó bá jẹ́ pé bó ti wulẹ̀ kó kéré bí ọmọ náà gún, ìgbéraga ń bẹ lọ́kàn rẹ̀, la yadkhulul janna, ànábì nírúfẹ́ ẹni bẹ́ẹ̀ kò ní wọ àlùjánnà, pé náà ní ọ̀kan kù sí. Kọ́lọ̀ dákun kó là wá nínú ìgbéraga mọ́tómọ́tó. Eléyìí tá a gbọ́ lónìí, Ọlọ́run mọ́jà fi ṣàgbọ́mọ jímọ̀ tèmi, mọ́jà fi dágbére fáyé. Àlùbáríkà la ilaha illallah Muhammadu rasulillah sallallahu alaihi wasallam. Salamu alaykum wa rahmatullahi wa barakatuh.